So when we got to the city hall, we sat down, we, the children, because when we took the casket, we put Papa's crown on it with his staff of office. We were taken everywhere. And when we got to City Hall, we exposed the body for everybody to see. People were going around paying their last respect. Then there was a loud shout outside the hall. What happened? We were told that, I did not see it too. The rainbow just appeared in the water. Before we step out, the fountain was dry. They have fetched all the water. Then we got to Imeko. The Imeko people were waiting for us. They said that since this morning, they saw the star. And by the time we were at Abeokuta, they saw the star, that star that was leading us from the mortuary, followed us to get to Imeko. The Imeko people were waiting for us. It was a beautiful day. But by the time we got to the Imeko to enter the town, we were fighting. I was fighting with everybody. I'm fighting the family. I'm fighting the church. When we got to the, everybody just went round. All the children have entered our compound. The hierarchy has entered. They blocked my way. I cannot enter our compound. I was shouting, I'm Edith Oshoffa, I have to go to my father. So a policeman just said, hold my dress. I held his dress like this. I closed my eyes. My feet did not touch the ground because of the crowd. That was how he pulled me till I got to my father's house, lying in state place. So when I entered my father's lying in place room, I waited there. I insisted my brother, Reverend Emmanuel, has to stand with me. Because when we left the mortuary, maybe they have told me that they are planning to take Papa's corpse. I said, use that we sit in front of the vehicle we are taking to Imeko. So he sat in the vehicle. So by the time we got to Imeko and they have blocked my way, I got in at last. When I got in, we were there. I told my brother, I said, you have to stand here. Me and you will stand here and see what will happen. And they were going around. All of a sudden, one man just came from nowhere. He wanted to grab Papa's legs. We were all warned that they wanted to take the corpse away. So the policemen with their boot just pushed him and he fell. He started bleeding. And I said, please don't kill him. Please just throw him out. Don't kill him, you know. So they took him and threw him into the crowd. And that angered the crowd. They wanted, there was no iron to close that place. It was only the glass. They got together like this and said, 1, 2, 3, push. And I told the policeman, please, just cross your arm, please, protect my father. They have already turned the casket wheel. So the corpse was up. We cannot close it. Then I had to go and look for Baba Bada to see who has the key. He was by the cathedral side, listening to music. People were enjoying themselves. When I saw him, I said, Baba Bada, mo fẹ́ gba key corpse casket, Papa, money, because this is what's happening. Baba Bada ní kò sí wàhálà, kí n máa lọ, wọ́n send key. I waited another 1 hour. Each time I want to get out of the, because it has become a problem now. Each time I want to get out of that place, a policeman will be in front of me, another policeman behind me. There will be the people to lead me everywhere I go. I waited 1 hour. They did not bring the key. And the pressure is here. They wanted to break the glass and come in. And the last time I went to Baba Bada, I said, Baba Bada, I give you 30 minutes. Tẹ́ ẹ bá fún mi ní kọ́kọ́rọ́ casket, Papa. Ṣẹ̀rí anytime tẹ́ bá fún mi ní kọ́kọ́rọ́ mi ní jẹ́ kẹ́ jẹ́ kẹ́ ṣẹ̀sìn, a máa sin òkú yẹn. Before the 30 minutes were up, they brought the key to me. So we were able to lower the body into the casket. But before then, we have to get more reinforcement to help us, policemen. Because it became so rowdy, they started throwing tear gas. They started throwing tear gas into the crowd.
That day, ẹ jẹ́ kí n sọ fún yín, bí táwọn èèyàn ti ń try láti, the crowd was so much. Bí tí àwọn èèyàn ti ń try láti, because Tension was high lórí body yẹn. It was high. Anything could happen. Níbi tí èmi ti ń jáde pé mo fẹ́ lọ mú kọ̀ọ̀kan níta, wọ́n ṣe ju tear gas, ó bà mí lójú. Wọ́n try láti scatter àwọn crowd yẹn ni. Pẹ̀lú ń gbìn sásìkò yẹn. Báwo ká lè mọ̀ bí kíní yẹn ṣe rí gangan. Wọ́n láti lo tear gas. I'm serious.
And my mommy was up there shouting. All my brothers knew about it. It was only in 2011 that my brother Ebenezer told me that he heard about it, but he could not tell me. Everybody was ready for them to take my father's body to Republic of Benin. My mother was shouting from up the stairs, "Edith, fi Emmanuel lẹ̀ fún wa o, sórí wọ, wọ́n máa sin ẹ́ pẹ̀lú bàbá ẹ̀ lọ́la ni. Sórí wọ, wọ́n máa sin ẹ́ pẹ̀lú bàbá ẹ̀ lọ́la ni." I didn't have anything again in the world. The only person that really loved me is gone. Tọ́ bá sin mí pẹ̀lú ẹ̀ doesn't matter. Ṣọmọ, I was ready. Ọkọ̀ tiẹ̀ sí wàhálà mọ́. Ìyẹn la ṣe títí títí. But before then, I asked to reconstruct the vault where my father was going to be buried. As if I knew. I said, because we were already fighting before his demise. So I went in, mo ní ṣe mo ṣe máa ń kọ́ ilé bank, bá ṣe máa kọ́ nìyẹn. Àti concrete ẹ̀ pẹ̀lú irin láti ìsàlẹ̀ bá irin yẹn wá jáde báyìí. Nígbà tá a wá gbé casket yẹn sí, a ṣe step, a reconstruct nǹkan tí papa ti kọ́ tẹ́lẹ̀. We reconstructed it. A wá gbé casket yẹn, ó ní step. Casket yẹn jókòó lórí step yẹn because that casket that he bought, I had the certificate then. The is supposed to keep the corpse for 70 years. Kò sí nǹkan tó máa ṣe corpse yẹn. Los Angeles náà ti rà. It's supposed to keep the corpse intact for 70 years. But pẹ̀lú gbogbo wàhálà, a lè fi corpse lẹ̀. So gbàtà tí wá ń jà, mo ti ṣe concrete slab sílẹ̀ before the day. Mo kàn máa ń give instructions ní ẹ̀mí ká ní mo ṣe o. Torí mo ti wá di a real lion. So bá ṣe gbé corpse yẹn lẹ̀ báyìí, mo wá dúró. Ṣe rí irin tó jáde yẹn, ahun irin mi sórí ẹ̀. A wá kó àwọn concrete slabs yẹn sórí ẹ̀, a wá tó báyìí. Mo wá dúró, a wá rọ́ concrete sórí ẹ̀, sórí àwọn slab yẹn. Mo wá ní nísìn, I can go and dance. Papa ti rest, kò sẹ́ni tó lè move ẹ̀ níbí.
That was conspiracy. And tó dẹ̀ fellow is a military officer, well connected, very influential in the Republic of Benin. Already, they made the attempt if not in Mecca. That is why ngbà tí a fẹ́ sin bàbá ẹ rí i pé concrete la lò. Concrete, ẹni tó bá máa sọ pé òun fẹ́ bẹ́ẹ̀ ni, àríṣẹ́ ṣe gan. Service. That's why bá wò kàtà àgbà tá a sin wọn, concrete gidi gan la lò síbẹ̀. Fìyàn kan wá rí wẹ́ẹ́ sọ pé òṣèlú kìíní tá a ṣe nìyẹn.
For 2 years, mami ò bá mi sọ̀rọ̀. Republic of Benin for 5 years, wọ́n kọ̀ wọ́n fẹ́ rí mi. It doesn't matter to me. At least what my father wanted, God has helped me to do it. So I'm very happy for it. So bá ṣe ṣe 85 ni. And it was beautiful. It was giving a beautiful send-off.
Happened to me that day. Ṣé mo? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kì í ṣe nípa agbára wa. Because when you look at us, we're very young. We're very young. Ẹgbọ́n mi ṣe. Nígbà tí a dẹ̀ fẹ́ ṣe nǹkan bàbá ní Imeko, nígbà tó ń kú tán la sin wọ́n. Kó tó di pé a sin wọ́n, ẹnìkan wá bá mi. Mo forúkọ fi bò wọ́n láṣìírí. Wọ́n wá sọ fún pé ṣé o, towel tá a bá lò, tá a fi nu body bàbá, ká mú fún àwọn. Èmi gangan ló wá bá. At that time, mi ò tí ì ní Ìmọ̀ tí mo ní nísìnyí. Mo máa sọ létí èèyàn kan nípa sọ pé nǹkan báyìí báyìí wọ́n fẹ́ lọ fi ṣe iṣẹ́ ibi ni. Obìnrin alágbá ìjọ mo forúkọ fi bò wọ́n láṣìírí. So that is why kí nìyẹn wà nínú yellow bag kan báyìí táwọn yẹn Britain, àwọn yellow bag kan wà tí wọ́n máa ń rí, tí wọ́n máa ń gbé bọ̀ látọ̀. Nísàmì orí ọ̀làjú sígbà tá a fẹ́ sin bàbá bá mi dẹ̀ ń bá mi jù sínú ẹ̀ báyìí ní kò tó yẹn báyìí. Nǹkan ká sọ pé wọ́n rí i pé mo keep ẹ̀, wọ́n á pọ̀ sí òun tọ̀. Ó wà ní fídíò yẹn, yellow bag táwọ̀ ìta fi inú ara pàpà òun ló wà bẹ́ẹ̀ dẹ̀ jù báyìí sínú kòtò yẹn.
There was a man beside me as we were dropping the casket. Yeah. A lizard came out of his body that day of the burial. Live lizard came out of his body. So much happened. By the time we lifted the corpse, we just did the service at 10 o'clock. It was very well attended. By the time we lifted the corpse, the sky just changed. Everything. By the time we left the where, you know, that place where the stand was for the lying in state, it's not far, it's from here to here. By the time we got there, the sky just changed. The rainbow, the stars, the sun, the moon, everything appeared. And I don't think I was wearing a loin. Every member, they just removed their loin and started as if it was planned. They were throwing it into the sky like this. It was amazing, you know. So my father has come. He has worked, he has conquered, and he has gone back home. It took me a long time to accept, though. I was crying after that for 5 years. I could not stay in any parish. When I see his seat, I will cry. But now I'm used to it.